Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó sì ká kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí ń wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Mímí mo mọ̀. Àwíwíwí ẹlẹ́ ò gbọ́, àfọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, àgbélù sílẹ̀ àtúnfẹnu wí. Àpótí alákàrà jáńgílíbọ́n, ohun tí ẹ ṣe ní fún yín lára, ìwà tí ẹ wù ní bà yín lẹ́rù. Amúnisìn wí amúnisìn sọ, amúnitòkèlè bọ́ mú bàbá wọn. Àrìnládé Àlàbí ọkọ̀ láìdé, ẹ̀wù rẹ̀ bí wá bí. Ẹ̀yin tẹ̀ ń ṣe bí yín rádaràda, ẹ̀wù rẹ̀ bí wá bí. Ìyá tó bá sọ, ìyá tó bá sọ, ìyá tó bá sọ.
Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé ọ̀tẹ̀ lòun ó máa gbégi ẹ̀, tí igi ó bá so lẹ́ǹkùlé ara ẹ̀ náà, igi ìkà náà ni ó máa so lẹ́ǹkùlé tiẹ̀. Kò sí ní ta fẹ́ fọ̀tẹ̀ ṣe. Dìtẹ̀dìtẹ̀ bí òfin kan para ẹ̀, á fi kan para lé ẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pọ́tẹ̀ lòun ó máa dì, irú ẹni bẹ́ẹ̀ ò kí ń láṣeyọrí. Kélé máa jẹ́ òwe tàbí kó máa jẹ́ ọ̀rọ̀ ìṣítí fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Mo kí wa káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ kú dédé àsìkò tẹ́ ẹ bá wà ní àsìkò tẹ́yin bá ti ń wò mí. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí bí iṣẹ́ yín, mo kí yín o. Ọkọ̀ ọba àdá ọba ò ní ṣá yín lẹ́sẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí nínú ilé, tẹ́ ẹ tẹ́ pẹ̀rẹ́ sí pálọ̀ yín, tẹ́ ẹ ń wò mí tó, ìgbádùn tẹ́ ẹ ń gbá yẹn ò ní dìbànújẹ́ fún yín lágbára Olódù ọba òkè. Ẹ̀yin tó wá jẹ́ pé orí ìrìn lẹ́yìn tí ń wò mí, ẹlòmíì á máa sáré fi earphone sétí, á máa gbọ́ bàbá gbàgede. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ti ṣe ń wò mí tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run á máa ṣíjú dáadáa wò ẹ̀yin náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí tá a gbédé sétí gbogbo àwọn ọmọ Yorùbá aládé káàkiri ayé. Ẹ gbogbo yín lẹ ti mọ orúkọ tèmi jẹ́, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ojú re ló mọ́ wa, ojúmọ́ ayọ̀, ojúmọ́ re náà ló mọ́ wa. Kí ó di dandan kí gbogbo ayé ó fojú re wò wá lónìí, torí pé ojú re báyìí la fi ń wo òyìnbó, la fi ń wàwé òyìnbó. Ojú re, ojú ìdùnnú náà la fi ń wowó. Lónìí, mi ní gbà wá lásìkò púpọ̀, mi dẹ̀ ní gbà wá lákòókò. Rumors tẹ́ ń gbọ́ káàkiri látàná, etí mi fẹ́ fàya, etí mi kún, ìpè yẹn pọ̀ jù. Bàbá Gbàgede, topic title tẹ́ sọ iṣẹ́ yìí, a rí i pé lóòótọ́ ni, ṣùgbọ́n a ti wà confused. Èwo ló correct? Ẹ̀yin ní àbí Kóìkì? Èwo ní ẹ̀kíní kan? Ṣé ẹ rí àtèmi àti Kóìkì, àwa méjèèjì la correct. Màá ṣàlàyé ní tó ṣẹlẹ̀ fún yín báyìí. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ wá tó ṣe mí lóore kan, ẹ bá mi share fídíò yìí, torí pé ẹlòmíì ó ti wà confused, ó dẹ̀ lè má tètè woṣẹ́ mi yìí. Ẹ bá fi tú wọn lára, ẹ bá mi share iṣẹ́ yìí fún wọn kí ẹ fi tú wọn lẹ̀ nínú ìgbèkùn doubtful tí wọ́n wà, bí doubtness dẹ̀ ni tí wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ tí ó ti ń ṣe iyèméjì lé lórí. Ẹ̀hẹ́n. Ẹ bá mi share fídíò yìí kó lè tú wọn lẹ̀ níbi iyèméjì tí wọ́n wà. Facebook lẹ́yìn tí ń wò wá ní, ẹ wo ibi tán kọ follow sí, kẹ́ follow wa. Orí TikTok lẹ tí ń wò wá, ẹ follow wa ń bẹ̀. À ń jẹ́ gbàgede mọ̀_2 ní TikTok. Tó bá sì jórí YouTube lẹ́yìn tí ń wò wá, Bàbá Gbàgede Ìmọ̀ TV náà là ń jẹ́. Ẹ subscribe fún wa, ọ̀fẹ́ ní gbogbo ẹ̀, kò ná yín kọ́bọ̀. Lánàá mo fi yé wa pé àwọn ọba wa padà juwọ́lẹ̀ nítorí ohun tá ariwo tá a ti pa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì tún kọ́.
Ohun tán fi hàn àwa aráyé táwa monitor meeting wọn, ohun tán fi hàn wá ni pé kò sí nǹkan tó ń jẹ bóyá wọ́n sign agreement kankan. Ìyẹn lójú tiwa tó. Àmọ́ ńgbà tí wọ́n parí meeting tí wọ́n parí, torí ẹ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ post gbogbo details meeting yẹn full. Mo rí pọ́pọ̀lọpọ̀ ò fi bẹ́ẹ̀ wò ó, bóyá nítorí informations tán ti gbọ́ ni. Ẹ̀yin tí ò bá dá lójú n tó ṣẹlẹ̀ lánàá, ẹ padà lọ wo fídíò yẹn, ẹ rí pa post ẹ̀ síbẹ̀. Ẹ wò láti bẹ̀rẹ̀ dópin, ẹ rí pé kò sí nǹkan tó jọ mọ́ pé wọ́n sign agreement pẹ̀lú anybody ńbẹ̀. Bókọ̀ràn yẹn, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà sọ. Lóòótọ́ o, èdè Gẹ̀ẹ́sì lọ́pọ̀lọpọ̀ fi sọ̀rọ̀ jù. Lélẹ̀ táwọn èèyàn dẹ̀ sọ fún mi pé ẹ bá wa sọ fáwọn bá wa, kò dá kó máa ṣe meeting Yorùbá, kó wá jẹ́ òyìnbó náà máa sọ pẹ́rẹ́pẹ́. Òótọ́ ni, very good observation. Yóò ọba mélòó ló fẹ́ gbọ́? Ìdí èyí ní ṣe mọ̀ọ́mọ̀ post tó ṣẹlẹ̀. But lẹ́yìn tí wọ́n parí meeting yẹn, ah, Yorùbá bọ̀ wọ́n ní etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Àṣírí ńlá kan padà tú, communique kan padà jáde lélẹ́yìí tó padà wá tú àṣírí tó ṣẹlẹ̀ lánàá níjẹta lọ́dí 7. Àwọn British tá a mọ̀ sí àwọn aráàlú òyìnbó, àwọn òyìnbó tó kó wa lẹ́rú gbà ní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí ìlú wa ṣe rí kò ṣẹ̀yìn United Kingdom government? Bẹ́ẹ̀ ni, àròkọ ńlá ni wọ́n pa ránṣẹ́ nígbà tí wọ́n fẹ́ gbé independence fún wa. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní tá a bá fàgbò fẹ́gún, wọ́n láàjúlẹ̀ tókuntokùn ni. Bẹ̀tẹ̀ bí àwọn United Kingdom government pé ṣé lóòótọ́ ni wọ́n ju àgbo independence tí wọ́n fún Nàìjíríà, ṣé lóòótọ́ ni wọ́n ju àgbo ẹ̀ lẹ̀ tókuntokùn? Wọ́n fún wa lágbo lóòótọ́, ṣùgbọ́n wọ́n di okùn mú. Àríjẹ níbi màdàrú, àwọn ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Àwọn ò fẹ́ kí ilẹ̀ kí Nàìjíríà, wọn ò fẹ́ kó tòrò. Inú wọn ń dùn gbogbo aburú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣùgbọ́n wọn ò fẹ́ ká pín. Páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún wa ní Nàìjíríà ní gbogbo wa lù, and that is the more reason why tí Nàìjíríà ò fi work. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ Nàìjíríà ò ṣe work. Kì í wá ṣe Nàìjíríà nìkan, gbogbo Áfíríkà táwọn òyìnbó ti colonize rí, wọn ò fẹ́ kí Áfíríkà yẹn kó gba independence truly, truly, truly. Wọn ò fẹ́ kó free. Ṣe bẹ́ẹ̀ rí tí France ń ṣe fáwọn francophone countries kó tó di pójú oníkálukú wọn ńlá ń sìn, wọn ń gbara wọn lẹ̀ lọ́wọ́ France. Most of them náà ti yọra wọn kó l'ECOWAS àti Commonwealth. Bẹ́ẹ̀ ni, ìdí ni pé wọ́n rò lọ́kàn ara wọn wípé wọ́n ti get wípé ìlú àwọn ò work látara wípé foreign control tó ń wá látọ̀dọ̀ àwọn colonial master wọn. Ẹ wo Burkina Faso, ẹ wo Ibrahim Traore, ẹ wo tú tó ń pa ń bẹ̀. Ó free láti ṣe bẹ́ẹ̀ nítorí pé kò sí foreign control mọ́. France ò lẹ́nu mọ́ nílùú wọn, to the extent that gbogbo tó ń jẹ́ Boko Haram tó wà lù wọn, ó flush wọn dànù, ṣáwọn náà kún plant wọn. Fídíò míì máa jáde lẹ́nu yàtọ̀ sí ìtẹ̀ ìwò yìí. Ọ̀rìn kìnìún ni máa láyé wa coup tí wọ́n plan fún Tinubu. Ṣe gbọ́ pé terrorist míì tó ti jáde, ẹgbẹ́ míì tó ti jáde láti Sokoto, ó nídìí tó. Nígbà tí wọ́n parí meeting yẹn, communique kan jáde. Àṣé ẹnìkan ti wá láti UK tó ti gbéwèé àlùsí kan wá wípé kí wọ́n buwọ́ lù ú. Wọ́n sì fẹnu rán aṣọ fún wa pé tẹ́ ẹ bá lè buwọ́ lù pẹ́rẹ́, in the next 50 years sígbà tá a wà yìí, Nàìjíríà ló máa dáa jùlọ lágbàáyé nínú economy. Táwọn náà bá gbọ́, etí wọn á nà, torí àwọn náà fẹ́ dáa jù lágbàáyé nínú economy. Ẹ wá jẹ́ abira wa pẹ̀lú èjì oníkálukú wa. Mélòó nínú wa ló kù 50 years fún mọ́ láyé láti lò? Ókè, tá a bá lo 50 years extra sí i, ọmọ ọdún mélòó la máa jẹ́? Èyí tí wọ́n sọ yẹn, wọ́n fi gbé wa mọ́ra, wọ́n sugarcoat, wọ́n fi ohun adùn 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 síbẹ̀ pé tẹ́ ẹ bá tún wá ní sùúrù, tẹ́ ṣe wà ní wọ́n Nàìjíríà títí lọ di next 50 years, dáadáa báyìí, dáadáa báyìí, dáadáa báyìí ló máa ṣẹlẹ̀ sí yín. Torí pé wọn ò fẹ́ ká pín, wọ́n ti study sàkún Europe, àwọn UK ti study sàkún ọ̀rọ̀. Wọ́n ti rí i pé Northern pariwo pé àwọn fẹ́ pín, Yorùbá sọ pé àwọn fẹ́ pín, South East láwọn fẹ́ pín, South South láwọn fẹ́ pín. Kí ló tún wá kù? Kí ló tún jẹ́ Nàìjíríà? Àfi àwọn elite nìkan ní ò support kí Nàìjíríà pín, torí nǹkan rí jẹ́ ń bẹ̀. Then Mr. President ò lè give assent lórí pé ká pín, nítorí wípé òyìnbó kan sọ pé there is no just ruler that will want his territory to be divided. Ẹ lè lé olórí lódodo lódodo pé olórí leléyìí o, tó wá máa fẹ́ kíbi tóun jẹ́ olórí dé tó máa jẹ́ kẹ́ ẹ bá òun pín. Pínpín Nàìjíríà, Tinubu ti mọ̀ pé òun ò ń ṣe president bẹ́ẹ̀ mọ́, because he is the president on the whole Nigeria. Nísìsiyìí tó bá ti wá break Nigeria down, he is no more president. So Tinubu will never be happy wípé kan pín Nigeria. But every citizens of Nigeria now, orin tó ní kálukú, every tribe, orin tó ní kálukú ń kọ ni pé a fẹ́ pín. UK ti wá study wa, UK ti study wa, wọ́n ti rí i pé surely sẹ́ kò sí bá a ṣe lè ṣe, a máa pín ni. They now send ẹnìkan tó ń pè ní David Lammy. David Lammy yìí ní UK Foreign Secretary, ó ní United Kingdom, kásá sọ pé bíi Minister for Foreign Affairs òun ni. Kí ló wá ṣe? Ó wá ṣe meeting pẹ̀lú ẹni tó jẹ́ Minister for Foreign Affairs tí wá ń bí Nàìjíríà. Wọ́n dẹ̀ jọ reach agreement, of which wọ́n jọ ń plan fún 2075. Wọ́n jọ ń plan against 2075. So in the next 50 years náà ní ká jọ plan. Ohun tó ṣẹlẹ̀ rèé. Growth at the heart of foreign secretary's visit to Nigeria and United Kingdom. According to David Lammy, the United Kingdom Foreign Secretary trip to Nigeria says Nigeria will be the world's fifth largest economy by 2075. So plan wọn fún wa sìn tún ní 19 ní 2075, in the next 50 years. The foreign secretary will advocate for further collaboration on mutual growth. Ṣé ti gbọ́? Wọ́n ní kí gbogbo wa, àwa ìran Ìgbò, ìran Haúsá àti ìran Yorùbá, kájọ collaborate papọ̀ so that kájọ máa plan against the development of Nigeria in 2075, that is in the next 50 years. So Fúlàní tó ń pa àwọn èèyàn sí nǹkan máa pa wọ́n lọ di 2075. Fúlàní tó ń claim ilé onílẹ̀ kán máa ṣe bẹ́ẹ̀ lọ di 2075. Ní tí wọ́n ń try láti ṣe é sìn nìyẹn, but wọ́n gbé wọn mọ́ra. So growth ni wọ́n fi wọlé. This means that Yoruba must wait until 50 years before our exit from Nigeria. Ṣé ti gbọ́ báyìí? That is the right up. Nigeria, Yoruba must wait till 50 years before we can exit Nigeria.
Èsì nìyẹn látọ̀dọ̀ United Kingdom. Nígbà táwọn ọba wa náà gbọ́ wípé ah, Nàìjíríà ló máa di economy tó ga jù lágbàáyé tó bá máa di 2075, they have forgotten that by that 1975, bóyá la lè rọ́bà méjì, mẹ́ta, mẹ́rin mọ́nú wọn tí ó kù láyé, torí èjì gbogbo wọn. Lẹ́yìn Ògúnwùsì tó fọmọdé joyè, ìtumọ̀ba tó tún young tó tí less than 50 mọ́ ní òtún mọ̀ mọ́ tó less than or tó jẹ́ 50, because 50 plus 50 is 100. Ṣáwọn bàbá tán ti wọ 70 náà tún fẹ́ máa plan fún 50 years to come? Gbogbo alamọ èjò Olúbàdàn, bàbá ilé Ìjẹ̀bú yìí, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, gbogbo alamọ èjì bàbá tó ti jọba láti 1960. Aláké tilẹ̀ Ẹ̀gbá, àmọ́ èjì wọn. Ṣáwọn náà plan fún 50 years to come àbáwọn ọba míì? So èyí tí wọ́n fi hàn wá lójú ayé ni pé wọ́n ti ẹ̀ sọ tó tiẹ̀ jọ mọ́rọ̀ pa sign, but lẹ́yìn meeting tí communique yìí jáde, kò ṣojú mi, mi ò fojú mi tó, ṣùgbọ́n ó possible, ó ṣeé ṣe káwọn bàbá yẹn padà lọ sign agreement pẹ̀lú àwọn tó gbé bargaining wá. Mi ò lè fi gbogbo ẹnu sọ pé wọ́n sign torí kò ṣojú mi, mi ì fojú mi tó, mi ò lè sọ, ṣùgbọ́n ṣeé ṣe káwọn bàbá yẹn padà kóra wọn jọ lẹ́yìn off camera kí wọ́n padà buwọ́lù, torí pé initially tẹ́lẹ̀, that is their agenda. That was the main reason why they wanted to convey the meeting before. Ìdí pàtàkì nìyẹn tó fi fẹ́ ṣe meeting yẹn tẹ́lẹ̀. Nísìnyí tí Lami tí yẹn ti wá túbọ̀ gbọ́rọ̀ dé, why now? Why is he visiting Nigeria now when we are at the verge of dissolute, when we are at the verge of exit? Why now? Then wọn wà rí nǹkan gbé wá, ó jẹ́ agreement 2075. Ẹ jẹ́ kí n bọ́bù, kí n burst bubble wa. Nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ òwò ẹrú, tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní kó wa lẹ́rú lẹ̀ Yorùbá, ọ̀dọ̀ àwọn ọba wa náà ló ti bẹ̀rẹ̀, torí pé àwọn ni wọ́n wà ní government ńgbà yẹn. Kò tí ì sí ní tó ń jẹ́ governor, kò sí ní tó ń jẹ́ president. Ọba ni governor, ni president ìlú tó bá wà. So they started their mission from our kings, from our monarchs. Ọ̀dọ̀ àwọn ọba wa náà ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ mú ẹ̀bùn wá. Ṣe ráwọn òyìnbó ìṣòògùn débi pé tí wọ́n bá fẹ́ wá gba odindi ẹran lọ́wọ́ wa, àwọn àwa mú ẹyin ẹdìyẹ wọn mú dání wá. Tó bá tiẹ̀ tẹ́yìn ẹdìyẹ ìbàdà, ìwé gizzard tó wà nú ẹdìyẹ wọn á mú dání wá. Màálù dẹ̀ náà fẹ́ gbà lọ́wọ́ wa lọ́jọ́ kìíní àná. When they were coming, ṣe iná tí ń tọ́ kó dání? Kóìkì lọ sí museum wọn, ó fi àwọn, wọ́n gbé àwọn kìíní yẹn sínú museum, àwọn nǹkan tán kó wá àtàwọn nǹkan táwọn bàbá wa náà fún wọn. Wọ́n kó schnapps wá, wọ́n mú mirror wá. Museum yẹn lẹ̀ ń wò yẹn. Wọ́n mú mirror wá, wọ́n mú umbrella wá. Wọ́n fẹ́ wá fi gba àwọn odindi èèyàn lọ́wọ́ àwọn bàbá wa. Ọlọ́run má kúkú jẹ́ ká gọ̀. Civilization dáa, ọ̀làjú dáa. Ẹ wo báwọn ṣe prevent, wọ́n ṣe preserve àwọn monument wọn, àwọn history wọn. Kóìkì ló lọ record gbogbo tẹ́ ń wò yìí, òun ló send ẹ̀ sí mi. 400 early farmers, the Neolithic and earlier bronze kìíní kan, 4000 BC sí 1500 BC. So gbogbo àwọn nǹkan yìí, wọ́n ti ní plan fún.
Ṣọ́n ti rí wa lọ́dẹ̀, wọ́n ti mọ̀ pa àkàwé, wọ́n ti mọ̀ pa àgọ̀. Wọ́n wá wá sọ́dọ̀ àwọn ọba wa, wọ́n fi ọba yẹn hàn, wọ́n fi mirror hàn, ó wo rẹ̀ nú glass pé, "Ah, èmi ni mo tún di méjì yìí. Àrè kí parí léyìí kẹ̀ kẹ́ ẹ fẹ́ kí n tó gbà kínní lọ́wọ́ yín." Àwọn yẹn náà ní ẹ láti fún wa lẹ́rú one dozen, ẹrú èèyàn 12 péré ẹ máa gbà. Ẹ kí máa fún èèyàn 12 nílùú mi, máa dẹ̀ gba, máa gba dígì. Àwọn yẹn ní bẹ́ẹ̀ ni sà, ó yá, ó yá, ẹ̀ la mẹ́rú 12. Wọ́n kó ẹrú 12 fún wọn, wọ́n fi gbọ́ ordinary mirror glass, torí pé àríwú ẹ̀rí, torí pé ojú dúdú, òjò tún rọ̀, wọ́n tún ta umbrella lé baba lórí. Ẹ kí parí léyìí, òjò irọ́ yóò máa rọ̀ sí mi lórí, kẹ́ẹ̀tún wá tàbó mi lórí. Umbrella náà pè sáà abrada. Ẹ kí bá fẹ́ gbélé ilẹ̀ sẹ́yìn, eléré máa tún sàn ẹ sanwó. Ẹrú mélòó lẹ fẹ́? Ẹ fún wa lẹ́rú 50. Wọ́n fi gba umbrella. Wọ́n ti ṣe gba ẹrú, gba ẹrú, gba ẹrú, sọ gbogbo ìlú di òwò ẹrú nì, tó fi stylishly tó fi introduce slave trade sílẹ̀ Yorùbá. The same thing nílẹ̀ Yíbò. Wọ́n kó wọn lọ, wọ́n máa àwọn tó kó lọ Portugal, àwọn tó kó lọ Brazil, àwọn tó kó lọ sí Europe, káàkiri káàkiri bẹ́ẹ̀. Wọ́n gbọ̀nà Badagry, wọ́n fi kó wọn lọ. System míì náà tún gbédè yìí o for another 50 years. Wọ́n ò wá ṣe old slave trade mọ́, wọ́n ṣe advanced slave trade náà dẹ̀ ṣe ń sìn. Advanced one ni wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá sí. Táwa náà bá ti wà gọ̀ra wa, ẹ̀yin ọba wa, ẹ rántí àwọn bàbá bàbá yín pé àwọn ni wọ́n sign jọ́kì ní àná, àwọn náà jèso àjàrà tí eyín fi ń kan àwọn ọmọ Yorùbá dè ní o. Bẹ́yìn náà bá lọ kọwọ́ bọ̀bọ̀kúbọ̀ against 2075, ṣẹ́mọ tó máa bí àrọ́mọdọ́mọ wa máa gégùn fún yín nù sàárè ni. Mo fọlọ́n búrẹ́ lè báyọ̀ ní Ọlọ́run pàdé bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀ tí ì sign tán ti gbé proposal yẹn wá, ẹ yá tètè jú dànù kẹ́ fàyà. Ohun tí gbogbo ọmọ Yorùbá sọ ni pé dandan dandan, we want to exit. Kò sí tó kún àwa pẹ̀lú 2075. We are less concerned. This is just 2024. We're talking of 50 years to come. Àwọn ará bíi, they are more or less like parasites in our life. Àwọn tí wọ́n máa ń so mọ́ nǹkan jẹun ni wọ́n o. Ẹ̀yin náà lọ lu wọn, ẹ̀rí bí lu wọn ṣe fine tó, ṣe rò pé ṣé ọwọ́ wọn ni? Ẹnìkan ròyìn hospital wọn fún mi lánàá, ó rí bẹ́ẹ̀, but ṣáwọn ni àwọn ọmọ wọn mélòó ni wọ́n ń ṣiṣẹ́? Ṣèbọ́pọ̀lọ́ Africans ni wọ́n ń lò. The best doctor, best lawyer, best ọkìnrin kan, best, best, best Africa náà ti kó wọn lọ. Wọ́n wá prepare soft ground lẹ̀ fún wa débi wípé a máa ní soft landing. What is all that? Ọjọ́ wo la fẹ́ bọ́? Mi lè fi gbogbo ẹnu sọ fún ẹ̀yin èèyàn torí mi ò kí ń ta information tí ò ṣojú mi. Ó possible káwọn bàbá yẹn náà ti sign treaty pẹ̀lú Nàìjíríà again against 2075, most likely, but kò ṣojú mi, mi ò rí, mi ò lè sọ pé bẹ́ẹ̀ ni. I can't stick my neck on it. Ẹni tó wá sọ pé wọ́n ti sign, bóyá rí bì kan, I wouldn't know, but tẹ́mi rí wò nu fídíò tí mo rí wò ni pé gbogbo programs tó ń ṣe pátá níjọ́ yẹn, wọn ò sọ̀rọ̀ signature sí, but ó possible lẹ́yìn ọ̀rọ̀ tó bá bá ṣe bẹ́ẹ̀ lóòótọ́, wọn ní record ẹ̀. It will be off camera, torọ́ ti mọ̀ páwọn táwọn jẹ jọba lé lórí wọn á gbé mú. Wọ́n ti mọ̀ pé ó lè yọ àwọn kó òun pò pàápàá tó rárá àlù ayarí. Gbogbo àwọn aráàlú là ń jẹ́jọba. In fact, to the extent of president, Tí president bá ṣe nǹkan kan tí gbogbo aráàlú ò bá fẹ́, tá a bá láàfẹ́, tá a cooperate papọ̀, ó lè yọ president yẹn kúrò lórí oyè. Ó ti ṣẹlẹ̀ ní different African countries tá a ti rí, táwọn èèyàn máa yarí gan. Tí unrest bá pọ̀ jù, president á wà force láti abdicate, tó máa sá lọ, abdicate oyè yẹn, agbélẹ̀ adẹ̀mẹ́rí, kódà ẹ̀yìn ìkúlé ilé náà máa fi bá gbé sá lọ pàápàá. Mi ìrántí Asian country tó ti ṣẹlẹ̀, mo fẹ́ rántí, mi ìrántí mọ́ láìpẹ́ yìí, last year. So ẹ̀yin ọba wa, most likely kẹ́yìn náà ti lọ bá wọn tọwọ́ bọ̀wé. Gbogbo Yorùbá pátá sọ pé kò jọ o, torí pé a lè máa bá a lọ báyìí, kò possible. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ Lammy tán, David Lammy, ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ ẹ̀ tán. The foreign secretary will advocate for further trade and climate collaboration between Nigeria and the United Kingdom in high-level meeting with President Tinubu, Foreign Minister Togo and Lagos Governor Sanwó-Olú. Ṣé ẹ ti gbọ́ báyìí? Meeting tó máa ṣẹlẹ̀ láàrin wọn, wọn náà máa bá Tinubu sọ nípa báwo ni mutual business yẹn ṣe máa máa wáyé, tí economy wa. God, irọ́ tó tóbi ló wà ńbẹ̀. Kí ló dé tó jẹ́ ẹ̀sìn ní UK gbèrú ẹ̀ wá? Why? Why now? Economic growth to underpin work in both Nigeria and South Africa as Foreign Secretary agrees to develop a new United Kingdom South Africa growth plan and a new strategic partnership with Nigeria. Climate continues to top the agenda of Foreign Secretary's engagement as he visits Earthshot event in Cape Town, South Africa. So nísìnyí, kì í ṣe Nàìjíríà nìkan, South Africa náà wà nù ọ̀rọ̀. David Lammy will begin a visit to Nigeria and South Africa today, November 3rd. November 3rd nìyẹn ti wà bí. His first trip to the African continent as foreign secretary and the first to visit South Africa since 2013, committing to a fresh approach to Africa that works productively from Morocco to Madagascar. The foreign secretary will announce the start of a 5-month consultation process to ensure African voice inform and sit at the very start, very heart of the United Kingdom's new approach. Ẹni gbogbo eléyìí, gbogbo tó ń sọ yìí, 419 náà fẹ́ wá lò fún wa Nàìjíríà, and it's a strategy, it's a strategic movement from UK for Nigerians never to dissolute, because kò sí nǹkan kan tí UK fẹ́ gain mọ́ tí Nigeria bá dissolve. UK has nothing to benefit from us, and these people are parasites. Parasitic feeding ni wọ́n ń ṣe. They benefit directly from Nigeria, in fact immensely, greatly. So tí ó bá wá sí Nigeria yẹn mọ́, what else they are going to lose? This is their last minute effort to rescue their butter and bread, kó bá má tètè kú lọ́wọ́ wọn mọ́. So the way they are doing now, they are not doing good for us, but we Yorubas need to open our brain, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wọn bàbá wa. Ọ̀nà tí wọ́n gbà wọlé lákọ̀ọ́kọ́, ṣáà tún fẹ́ kán tún gbarú ẹ̀ wọlé lẹ́lẹ́ẹ̀kejì ni. Ọ̀nà tí wọ́n gbà wọlé lákọ̀ọ́kọ́, à ń sọ̀rọ̀ pé a ṣetán láti lọ, àwọn ń bá wa sọ̀rọ̀ 2075. Wọ́n ń sọ fún wa sí wípé ìyà yẹn ká tún máa faradà lọ di 2075. Is that not what they are telling us? And why even outstanding Yorùbá especially? Wọ́n fẹ́ bá ti Sanwó-Olú ṣe meeting. Tẹ́ bá dẹ̀ wò ọ̀rọ̀ yẹn jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́ gàtẹ́. Ó fẹ́ odidi foreign prime minister, odidi foreign minister UK, Ó fẹ́ wá Nàìjíríà, ó wá yọ Lagos, yọlẹ̀ Yorùbá, ó yọ wá sọ́tọ̀ specially power, because àwa ni wọ́n rí pé program wa, agenda wa yìí, it is becoming reality every day. Yorùbá might be the first ethnic tó máa kọ́kọ́ exit Nigeria. So they want to rescue Nigeria, they want to stop us from exiting from this country. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbà sí nìyẹn. So wọ́n wá stand ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá la máa kọ́ wá. Ẹja lọ bá Sanwó-Olú sọ̀rọ̀. Ó dẹ̀ jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Níbo làwọn bá ṣe meeting? Èkó. Ibo ni foreign minister bọ̀? Èkó. Kí l'assurance wípé lóòótọ́ lóòótọ́ rumours tá a gbọ́ yẹn, kí l'assurance pé kì í ṣòótọ́, kó jẹ́ pé meeting tán ṣe yẹn, wọ́n ṣe yẹn láti fi bò wá lójú pé ṣẹ́rí ń tá a ṣe o, àṣà ìwé kankan o, ṣùgbọ́n kó jẹ́ wọ́n gbẹ̀yìn lọ, kán lọ bá Sanwó-Olú ṣe meeting, kán lọ sign lóòótọ́ pé àwa Yorùbá gba. Mark you, as soon as táwọn monarch wa bá ti bu ọwọ́ lùwé yẹn, àlẹ́nu ọ̀rọ̀ ọmọ ní United Kingdom, United Nations, because they are going to present it pé ẹ wo, ẹ wà wọn bá wọn. That is why tí mo fi ń sọ gbogbo gbà pé we can't achieve anything without our kings, without our monarchs. Kò sí referendum kankan tí Nàìjíríà fẹ́ conduct fún wa without the monarchs. Àfi ká convince àwọn ọba wa, àfi ká jẹ́ kó mọ reason tí wọ́n fi gbọ́dọ̀ jẹ́ kó rí wọn pé this time around, kó má dirú ti tẹ́lẹ̀ tó ṣe yẹn. Ẹ mọ iye tó lọ sí ni, all in the name of ẹrú. Ẹ mọ iye ọmọ Yorùbá tó lọ sí point of no return. Dọ́là ó sì wà ní Badagry o, odò tán gbé wọn gbà. Ẹlòmíì tó bá ṣe mẹ́mẹ́, wọn á yọ̀ dànù sínú odò, sínú òkun, ibẹ̀ ló ń parí ayé ẹ̀ sí. Ẹ mọ iye tán kó lẹ́rú. Ẹ lọ pé Samuel Ajayi Crowther kó wá ròyìn. Orí ló padà bá bàbá yẹn ṣe tiẹ̀ tí òun ò fi kúrò ní erékùṣù Áfíríkà. Tọ́lọ́ ló ní kí ọkọ̀ kó capsize, kó mi gbé lọ sáàrin àwọn Africans náà tán fi gbé, tó fi di missionary, tó fi di missionary rather. Beside that ni bóyá àbáyẹn náà, bóyá Brazil ni òun ò bá kú sí. So àwa Yorùbá, a need láti gbogbo ẹ̀yin ọba ìdẹ́ẹ̀lẹ́ mọ̀tàn. Tí UK bá tún wá gbé 419 wọn dé, tẹ́yìn náà wá gbà lọ́wọ́ wọn, ah, ojú tì ní ó jẹ́ o. Mo tó tún sọ, mi ò mọ̀, mi ò rí, mi ò lè sọ. I cannot say how true it is, but tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọba wa o. Àwọn èèyàn jà lọ́tún, jà lósì, wọ́n dààmú lọ́tún, dààmú lósì. Ìgbòho òsùn kò wó. Bàbá Bánjí Akíntóyè at his age, àwọn ẹgbẹ́ bàbá yìí wà níbi tó ti ń fi turkey, tó ti fi ń jẹ àmàlà, tí wọ́n máa jẹun tó máa ta yín, tó máa, because after 70 years of service, after meritorious service fúnjọba, kéèyàn rest dẹ̀ ló kù náà. Wọ́n náà gba retirement, kán ṣóúnjẹ fún òun àtàwọn ọmọ, kán jọ pàlọ́ àpagbè. Wọ́n fẹ́ wo DSTV, wọ́n fẹ́ wo nǹkan kan, kán jẹun tán, kó dẹ̀ sùn. Bàbá mi wà lójú oorun sìn. Bàbá tó bí mi wà lójú oorun. Ọdún mélòó bàbá mi gbà lọ́wọ́ bàbá Bánjí Akíntóyè, tí bàbá yẹn wá dààmú lọ́sàn-án lóru lórí kí Yorùbá lè bọ̀ lóko ẹrú? Ká wá gbọ́ pé àwọn ọba kan wọ́n wá truncate effort yẹn. Ẹ páyà Ọlọ́run tó bá jẹ́ bẹ́ẹ̀ o. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Lóòótọ́ làwọn èèyàn pè mí sákìyèsí lánàá. Ohun tèmi náà sì gbọ́, ẹ jẹ́ sọ fáráyé. Màá play voice note kan fún wa ń sìn, níbi tí Kóìkì tó náà ti ń fi tó ti ń forónú fohùn lẹ̀ lórí pé àwọn ọba wa ti sign o, àwọn ọba wa ti lọ buwọ́ lu 70, another 50 years. So are you people, ẹ sọ fún wa sí pé ó tẹ́ yín lọ́rùn ká wà lóko ẹrú fún 70, fún another 50 years ni? Tẹ́ ẹ bá ní òkè o, a sì ń bá Nàìjíríà lọ, wọ́n Nàìjíríà, which means Fúlàní sí kan máa pa wá lọ for another 50 years tó sì tó fẹ́ ṣẹlẹ̀ sí, because wọ́n máa gbé nǹkan signature yẹn, wọ́n máa gbé dọ́dọ̀ United Nations.
Wọ́n dẹ̀ máa jẹ́ kó yé wọn pé má dá Yorùbá ẹ̀ lóhùn o, àwọn ọba wọn ò ready o, gbogbo wọn kọ́ ló ń sọ pé àwọn fẹ́ lọ o. Ẹ wo gbogbo àwọn ọba wọn, signature wọn nípa wọn o, irọ́ làwọn ọmọ àwọn pa wọn lọ anywhere. And without the monarchs, there is nothing we can do. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Koiki, mò ń bọ̀.
Mo ní wọ́n ti ta ìran Yorùbá padà, wọ́n ti sign agreement, òun là ń kà lọ́wọ́ nísìn tó pè ní Establishing the Nigerian United Kingdom Strategic Partnership Joint Communication. 50 years have now been put onto us according to this communique. But don't expect them to clear it out. Bí mi ṣe ń sọ fún yín, èmi lèmi ń ṣe breakdown ẹ̀ as it is. The Nigeria UK Strategic Partnership will provide a comprehensive framework for jointly achieving our shared objectives and further strengthening our bilateral relation. It will build on strengthening our existing bilateral dialogue across areas of mutual interest and benefit. Kí ni interest àwa àti UK? Economic, trade, investment opportunities, security and defense, migration. Ẹ̀yin tẹ́ fẹ́ sá lọ, ẹ̀yin jápajápa tẹ́ ṣe ń dé. Jápajápa o, jápajápa, ó ti jápa wá sí UK. Nígbà tó dé UK ló realize pé hey, àti rí £1 lé nílùú yìí o. Kódà ẹni bá máa fún £10 nílùú yìí, ẹ̀ o gbọ́dọ̀ máa dúpẹ́ fún ni. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń support platform yìí. Ẹ ṣé, dúpẹ́ gan ni. Iṣẹ́ ló ń ṣe ní London, pay as you go ni. Justice and Home Affairs. The Nigerian UK Strategic Partnership also established a new, ṣùgbọ́n kan tó sọ bẹ́ẹ̀, a new 50 years wọ́n ti tọwọ́ bọ̀, ó di 2075 kẹ́ tó bọ́ nínú ìdààmú, nínú wàhálà, nínú òfò, nínú àìríjẹ, nínú alọ sí school, òun wáṣẹ́, bàbá ẹ̀ create iṣẹ́ tó fẹ́ rí. Wọ́n lọ dúró de 2075. Tó bá yá, gbogbo wa máa jà, àmọ́ ní kó bá wa wá ìbọn tó dáa tí wọn náà máa lọ wẹ́n tó máa train ẹ̀ tó dà wá lè kó. Amẹ́ríkà, gbogbo wọn ló ní ìbọn tó ń ti train, gbogbo wọn ló ní ìbọn. I'm sure pa Azeez gan ọ̀nà pọ̀ nǹkan ní tiẹ̀ lọ́wọ́. Má níbọn lamẹ́ríkà, ikú pa ẹ́. The Nigeria-UK Strategic Partnership also established a new ohun tuntun bilateral dialogue focused on foreign policy and international issues. Kí ló lè jẹ́ international issues tó wà nílẹ̀? Self-determination is an inalienable right, and that right must be respected by Britain and the international community, including exploring reforms of multilateral institutions and global financial architect. The same UK tó allow Diezani kó gbé owó jáde, ìbòrí nìyẹn. Gbogbo owó pátá tó jáde nínú Nàìjíríà, UK mọbi tó lọ. Àbí ó lè gbé, ó lè gbà, ó lè gbé, ó lè gbà, òun lọ̀rọ̀ wọn. It confirms commitment between the two governments to hold a biennial meeting known as Nigeria-UK Bi-National Commission to enable high-level intergovernment engagement across the full range of Nigeria strategy. Tẹ́ bá ń gbọ́ díò yìí, tẹ́ ń béèrè pé kí Koiki kí ló ń ṣàlàyé níbí ìbá òyìnbó yìí ti pọ̀ ju ní tí mò ń ṣàlàyé tó bá yé yín o ní pé wọ́n ti sign agreement jàre, yọ mí lẹ́nu. Ẹ bá gbọ́ òyìnbó tí mò ń sọ, kí ni kí n ṣe sí yẹn? Wọ́n ti sign agreement tuntun, wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n ní ká lọ dúró de 2075 ká tó pín nínú Nàìjíríà. Ire o.
Ṣe rí ẹni tí mo gbé ẹ Kókìkí, ọ̀rọ̀ ló sọ. Mo tún sọ fún àwọn èèyàn kan pé wọ́n máa sign kìíní ẹ̀, and I was standing there. Mo ní àwọn ọba yẹn kọ́ ẹ sọ̀rọ̀ títí láti ní àtàlà ẹ máa sign. Mo sọ̀rọ̀ kan sílé, mo ní pé kí àwa Yorùbá ká máa rán àwọn èèyàn kọ́ lọ fún training, àwọn young boys kọ́ lọ fún training from age of 20 to 30 years or to 40 years fún training kan. Nǹkan táwọn ọmọ Yíbò ṣe nìyẹn. Èyí tí wọ́n sọ pé wọ́n lọ sáyẹn, àwọn ọmọ Yíbò máa dúró dè wá. Àwọn ọmọ Yíbò dúró dè wá rárá o. Àwọn ọmọ Yíbò dúró dè wá rárá tọ̀. Gbogbo tó ń sọ ẹ̀yìn story ni ẹ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Ẹ̀yà wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó kù sọ àwa ọmọ Yorùbá. A ní àwa Yorùbá ọlọ́tẹ̀ ni wá. Ọ̀tẹ̀ wa ti báyé wa jẹ́, ọ̀tẹ̀ ti báyé wa jẹ́. Ìpinnu ọ̀tẹ̀ náà wọ́n fi kúnlẹ̀ Yorùbá, ìpinnu ọ̀tẹ̀ ni. Nǹkan tá a fi lè lọ síwájú nìyẹn. You are talking Koiki, you are talking o. You are talking, you are good talk. You make good talk ló sọ. Good talk. Tá a máa wò, Yorùbá ló máa pọ̀ jù nínú wọn bẹ́ẹ̀ tó máa sign. Yorùbá ni. Yorùbá ló máa pọ̀ jù. Ẹ wo, ẹ ká wá kan ṣe sí o. Ká pé àwọn dá gbogbo ẹ̀rú, ká dá gbogbo ẹ̀rú once and for all. Everybody will go. So ká tó pa sínú oko ẹrú for how many years again? For 50 years again. Ah, ẹ wo, ǹjẹ́ a máa ṣe sí ní ká kọ́ kí Yorùbá ro kíákíá. Ká máa kọ́ àwọn èèyàn tó máa lọ, tó máa bẹ̀rẹ̀ training sí, kó bẹ̀rẹ̀ training, full training, a full field training. Wọ́n bá ti mọ full training ẹ̀, ìgbà tí bẹ̀rẹ̀, tí wọ́n ti ń bẹ̀rẹ̀ wàhálà, àwọn náà máa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn kọ́kọ́. Ìbọn jáde everywhere to everywhere ni. Àwọn máa fọ́ra wọn wòtòwòtò. Èyí tí ọmọ Ìgbò tó ń ṣe yìí, tá Ìgbò bá wọn bẹ̀rẹ̀ báyìí, kò not going back fún Ìgbò ni o. It's not going back fún Ìgbò, fún Ìgbò. Àwa Yorùbá ń kọ́ kí àwa fẹ́ ṣe. Ẹ̀ tó ògùn wà, but ìbọn náà gbọ́dọ̀ tún wà. Pàtókùn bá wà, tí ìbọn bá wà, ẹ̀hẹ́n, irinṣẹ́ bá wà kan, ẹ̀hẹ́n, ó pé, ó pé ni, ó pé ni, ó pé ni. Iṣẹ́ yẹn pé, ó pé confirm. Ẹ jọ̀ọ́, ẹ yá wá nǹkan ṣe sí o.
Ee, ó dá ọba yìí, ọ̀rẹ́ ṣèpàdé. Ẹ jẹ́ kán ṣèpàdé, ẹ jẹ́ kán ṣèpàdé, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣèpàdé. Ó kàn ń dùn mí fáwa tá à ń pariwo yìí ni. Ó ń dùn mí fáwa tá à ń pariwo yìí ni torí pé wọn ò ní rí ọ̀rọ̀ kankan, wọn ò ní rí ariwo ẹnìkankan bí ó ṣe ariwo àwa tá à ń pariwo yìí náà ni. Níjọ́ tá àgọ́ ti pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ará ìlú mélòó ló sọ̀rọ̀ lórí rédíò? Torí mi máa ń gbọ́ rédíò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ń gbọ́ rédíò, mo wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ rédíò. Ẹ bá bẹ bàbá Tinubu, epo yìí náà ni. Ẹ bá bẹ bàbá Tinubu, ebi ń pa àwọn ará ìlú. Ẹ bá bẹ bàbá Tinubu. Mi ẹ bá gbọ́ lẹ́nu èèyàn kọ́kọ́ sọ pé ah, ó dà pé àsìkò ti tó, gbogbo àwọn ọmọ Yorùbá fẹ́ lọ. Irọ́ o, ẹ bá bẹ bàbá Tinubu kó yé febi pa wá. Ẹ bá bẹ bàbá Tinubu, èèyàn yìí mú ni. So àwọn ọ̀rẹ́ ará ìlú nìyẹn, ṣe lọ́rẹ́ àwa bí ọ̀tá ará ìlú. So I can't shout, I can't pariwo. Bá a wí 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 wí, wọ́n máa ṣe nǹkan tó máa ṣe. Bẹ́ẹ̀ fọ̀fọ̀fọ̀fọ̀fọ̀fọ̀, wọ́n máa ṣe nǹkan tó máa ṣe. So bẹ́ẹ̀ pariwo látẹ̀ ní dọ̀là, àgúntẹ́ àgúntẹ̀tẹ̀, wọ́n máa ṣe nǹkan tó máa ṣe. Kì í ṣe páwa la máa ṣe sọ fáwọn ọba pé kó má di ẹrú olóṣèlú. Wọ́n ti di ẹrú olóṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ lè bọ́ nínú ẹ̀ láéláé. Wọ́n ti wà ní under olóṣèlú tí wọ́n lè bọ́ nínú ẹ̀ láéláé. Àwọn tí wọ́n kọ́ bá ń kọ́ tó bá kọ́ ń support Yorùbá Nation, tó bá ń pariwo, wọ́n kàn pariwo lábẹ́lẹ̀ ni, wọ́n kàn pariwo lábẹ́lẹ̀, tó bá gbáwóró wọn mú. So ọ̀rọ̀ èèyàn kan ní ó ní Ọlọ́run la máa bẹ̀. Mo ní ẹni téèyàn lè mú, Ọlọ́run lè yàn díẹ̀ sí i. Bẹ́ẹ̀ pariwo látẹ̀ní dọ́là. Ó kàn máa ń dùn mí pé orí social media, àwa Yorùbá Nation, èèyàn kan sọ pé àfáà, kí ni problem yín? Kí ló dé tó ẹgbẹ́ yín Yorùbá Nation nìkan lẹ máa ń pariwo, ẹ̀yin nìkan nìyàn mú ni, àbí ẹ̀yin nìkan lè fi ń pa ni? Mo ní alihamudulilayi o, ebi ò pa mímì yìí o, ṣùgbọ́n a kàn ń wò ó pé ah, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Gbogbo ọ̀ lè sùn ká kọrí síbì kan ni. Mo wá rí i pé àwọn ará ìlú gan ò mọ nǹkan tó ń ṣe. Àwọn ará ìlú gan wọn ò mọ nǹkan tó ń ṣe. Ṣé etí wọn di, wọn ò gbọ́ gbogbo tá à ń sọ látijọ́ yìí? Ẹ wò ó, lọ́dọ̀ tèmi, àrà tó bá wọn àwọn ọba nìkan dá, àwọn wà ń bẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀, àwọn ó wà ń bẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀. Kò sí nǹkan tá a jẹ láyé yìí tí ò ní tán àfàfọ́ lọ́lọ́. Àwọn kan àtijọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ̀mí wọn ti lọ, wọ́n ti kú lórí ẹ̀.
Kò sí tó kọ́ àwọn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà mọ́ àbọ̀ ọ̀rọ̀ Yorùbá mọ́, wọ́n ti lọ tí wọ́n nìyẹn. So ẹni tó bá títí ẹ̀ bá tún yá náà, òun náà á tún lọ, á tún gbàgbọ́ ọ̀rọ̀ Yorùbá nation àti ọ̀rọ̀ Nàìjíríà. Mi ò blame ẹ̀yin tẹ́ ń pariwo tẹ́ ń sọ o, mi ò blame àwa tá à ń wá tá à ń sọ̀rọ̀ lórí mídíà o. Ṣùgbọ́n ṣé àwa nìkan ló yẹ ká máa pariwo? Orí rédíò máa wà ń bẹ̀, rédíò station máa wà ń bẹ̀ káàkiri. Ṣáwọn ọmọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Àrà tó bá wọn nìkan dá o. Ọ̀rọ̀ èèyàn kan ni ó ní kí ni gbẹ́dúgbẹ́dú fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́, kí la tẹ́gùn fẹ́ fi igi gẹdú ṣe. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà, mo ti fọ̀rọ̀ mi sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti rí mi kó tó dá mi sábẹ́ àwọn kìnìún. Tó bá dẹ̀ fẹ́ yọ mí kó ń bẹ̀, ọmọ bó ṣe máa yọ. Ṣùgbọ́n ṣe rí àwọn ọba tẹ́ ń pè yìí, tá ń pè yìí, ẹ rí i pé ọ̀rọ̀ gbogbo kò ní dá lórí alábàáhùn. Orí Yorùbá nation ló máa bá di gbogbo wàhálà yìí tó bá succeed, orí Yorùbá nation ló máa bá dà lé. Wọn ò dẹ̀ ní dá lórí ẹnì kankan ju orí Sunday Igboho lọ, torí ẹni mi sì bá wọn dá sọ̀rọ̀. Mo ti decide pé mi ò ní dá sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì, mi ní dá sọ̀rọ̀. Ọmọ ọlọ́mọ wà ń Kútọ̀nù nísìnyí, wọn jẹ́ ó wọlé, kò láǹfààní àti wọlé. Nnamdi Kanu wà ń bẹ̀, wọn ò filẹ̀, wọ́n tì mọ́ bẹ̀. Ẹ wá ní àwọn yẹn ló máa ronú pé báwo ni tálákà ṣe fẹ́ ló ṣe fẹ́ succeed. Ṣé Nnamdi Kanu kò sọ́ba ń lù wọn rárá? Gbogbo àwọn ọba wọn yẹn, ìjọ ilẹ̀ gbọ́ pé wọ́n kóra wọn jọ, wọ́n lọ sí Àbújá, wọ́n lọ bá Tinubu pé irọ́ akẹ̀yìn sí ẹ, àfi tó bá fi bọ̀bọ́ yìí lẹ̀. Ọba Yorùbá mélòó ló sọ pé tí Ìgbòho bá wálé akẹ̀yìn sí ẹ? Àyàfi o tó bá jẹ́ pé nǹkan ẹ̀mí ló fẹ́ ṣèpàdé lé lórí, táwa kan sọ tiwa ló kù o. Bí àwọn ọba fẹ́ ṣèpàdé pé káwọn lọ bá Tinubu pé ìyà ń jọmọ mẹ̀kúnnù, ẹ̀hẹ́n, tó bá jẹ́ pé nǹkan tó ń fẹ́ ṣèpàdé lórí nìyẹn, Ọlọ́run á fún wọn ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé ṣe ló ń fẹ́ ṣèpàdé lórí pé a máa fìyà jẹ wọ́n ní sẹ́ẹ̀, kò sí problem, wọ́n Nàìjíríà náà la máa wà, Ọlọ́run á tún fún wọn ṣe. Ṣùgbọ́n oyè tó kára wò ó máa kára ẹ̀ dẹ̀. A kì í ṣe bẹ́ẹ̀, ó máa bí wọn. A kì í ṣe bẹ́ẹ̀, ó máa bí wọn. Omi àtẹ̀jẹ̀ orílẹ̀ ilẹ̀ Yorùbá ó máa bí wọn. Ẹnikẹ́ni ọba tó bá ní òun máa fi ìyà jẹ mẹ̀kúnnù, òun máa da mẹ̀kúnnù láàmú, kó túbọ̀ tẹra mọ́. Àwọn ò ní ṣèpẹ̀ ẹnu ò ní gbòfo, ṣùgbọ́n ẹlẹ́dàá olúkálùkù ló máa jà fún. Mò ń gbọ́ tó sọ pé àwọn ọ̀gá ọlọ́pàá sọ pé wọ́n máa monitor àwọn tó bá sọ̀rọ̀ lórí social media. Ẹ tẹra mọ́, èrò pọ̀ tẹ́yìn máa kó titi yín, àfi tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́, tẹ́ pẹ́ fẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́, èrò pọ̀ tẹ́ máa kó. Ẹ tẹra mọ́, Ọlọ́run ò bí yín. Ṣùgbọ́n mo mọ̀ pé ńjọ̀kan ńjọ̀kan gbogbo ala máa lajú báyìí tá à ní padé, gbogbo ala máa dijú báyìí tá à ní là. Ilẹ̀ máa mọ́ ńjọ̀kan tó ò ní ṣú lójú èèyàn, ilẹ̀ máa ṣú ńjọ̀kan tó ò ní mọ́. One day one day, ètò olúkàkùn bá ti mọ̀ kó tẹra mọ́. Gbogbo àwọn tó ń bẹ̀ yín pé ẹ bẹ̀ àwọn ọba wa o, ẹ bẹ̀ àwọn ọba wa o, kó má gbẹ̀bọ̀dé, ẹ jẹ́ kí wọ́n gbẹ̀bọ̀dé, kí wọ́n tún gba ìtọ́jú ẹ̀bọ̀dé lọ. Ṣó máa ju ìtọ́ ṣé nǹkan kan tún máa wà tó máa tún le ju ìtàrí yìí lọ? Ṣé nǹkan kan máa tún wà tó máa tún le ju ètò tó ṣẹlẹ̀ yìí lọ? Pẹ̀lú ẹ̀ náà ṣọlọ́run padà bọ́ wa, ṣáà padà ń jẹun. Pẹ̀lú bọ́n ṣe sọ epo di 1,000 plus náà, ṣáwọn èèyàn ń rà á. Ọlọ́run máa fi yẹn máa jù yín lọ. Gbogbo agbára tó bá sà, àwọn máa jẹ, àwọn máa mu, àwọn máa yó. Pẹ̀lú bí sọ́kádẹ́sì ṣe pọ̀ tó, ṣáwọn èèyàn ń jẹun ni? Nígbà tó yẹ pé Ọlọ́run ló ní ìpèsè. Pẹ̀lú bá a ṣe ń sọ yìí, àwọn tó ń kọ́lé ń kọ́, àwọn tó ń ra mọ́tò ń rà, àwọn tó ń bí tún bí.
Ìyẹn lójú máa fi tì yín gbẹ̀yìn, lẹ́ máa fi mọ̀ pé ẹ̀ ní kápá lórí ẹnì kankan. Èmi ò bẹ anybody o, mi ò bẹ ọba kankan o, mi ò ní ọba kankan bẹ́ẹ̀ o. Àrà tó bá ti wùn yín, táwọn ọ̀gá yín olóṣèlú bá ní ẹ ṣe fáwọn mẹ̀kúnnù, ẹ ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ, ẹ má bínú o. Orúkọ tèmi náà ni Yorùbá ló wù mí. Tó Ọlọ́run mi o, mo sọ̀rọ̀ kan kí n tó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn mo gbé wá sí ibà pẹ̀lú ọ̀rọ̀ tí Koiki sọ. Ṣe rí àwọn ọba wa yìí, oh God, àwa là ń pọ́n wọn lé. Ṣe rí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, látòrí baba ńlá baba ńlá baba ńlá wọn tí wọ́n ń jọba láyé yìí, òjò ni wọ́n. Kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tí ò ṣojo. Pé ọba kan wà nílẹ̀ Yorùbá o tí ò ṣojo, mi ò rí. Ọba tí ò bá yọjọ, ó ní ìkúnlọ́wọ́ ọmọ Yorùbá tó já kíkanjú ni ló gbójúlé. Kò sí ọba tó wà nílẹ̀ Yorùbá lẹ́ni yìí tí ò ṣojo. A ní ọba kan nílẹ̀ Yorùbá lẹ́ni yìí o tí ò ṣojo, àfi díẹ̀, àwọn díẹ̀, àwọn díẹ̀ yẹn pàápàá gan, wọ́n kàn wò pé wẹ́ kó má dàbẹ́ ni pé a support àwọn ọmọ yìí. Ṣe rí gbogbo ọba ta nílẹ̀ Yorùbá pátápátá, àtolóyè o, àti ìkíní kan o, àti gbogbo wọn, ojo ni wọ́n. Mọ́d àfà, gbogbo àfà ilẹ̀ Yorùbá ojo, pásọ̀ ilẹ̀ Yorùbá ojo, àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ojo. Why bẹ́ẹ̀ wá ní kó lóṣèlú bá control o? Mo ti sọ kí n tó tún sọ ilé ní ọ̀rọ̀ tí Koiki sọ láàárọ̀ yìí ló yẹ kí n tún sọ ìtí ẹ gbọ́ tí mo sọ yẹn, mo ti sọ tipẹ́. Àní àwọn ọba yẹn máa tọwọ́ bọ̀wé. Tó ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń sọ lọ, mo ní program kan, àlejò kan tí mo sáré dá lóhùn. So a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n máa sign ni. So a ti gbogbo àdẹ̀ ti fi tiwa gbọ́ nísìnyí, wọ́n ti sign ni. Ẹ jọ, question tí n fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá, especially àwa tá à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Kí ni àṣejọpọ̀ tó gbọdọ̀ wà láàrin gbogbo àwa àtàwọn ọba wa ilẹ̀ Yorùbá? Ẹ jọ, kí ni ẹ rò pé ó yẹ kó jẹ́ àṣejọpọ̀ tó yẹ kó wà láàrin àwa àtàwọn ọmọ ilẹ̀, àwọn ọba ilẹ̀ Yorùbá yìí? Question ni o, mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó dá mi lóhùn. Ìjẹ́ ó yẹ kí àṣejọpọ̀ kan wà láàrin àwa àtàwọn ọba yìí, àbí ká kúkú fi wọ́n lẹ̀ kó máa bá àwọn olóṣèlú wọn ṣe, ká jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo àwa ọmọ Yorùbá ń kọ́ o, a sí lẹ́yìn yín, gbogbo àwọn ọmọ Yorùbá a sí lẹ́yìn yín, ẹ jọba lé wa lórí, ẹ jọba lé àwọn olóṣèlú lórí, ẹ máa ṣèjọba yín pẹ̀lú àwọn olóṣèlú. Ṣùgbọ́n àwa tá jẹ́ ọmọ Yorùbá tá dúró tán yìí, a sí ló ń dà yín rárá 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 rárá. Kódà kò yẹ kí program kan wà kí àwọn ọba yìí kán pè wá sí, àbí ká fẹ́ ṣe ká invite anybody nínú wọn. Ẹni ọba tá a bá gbọ́ pé ó lọ bẹ̀ yẹn, kò yẹ kí ó ní ká ní àṣejọpọ̀ kankan pẹ̀lú ẹ̀, because enemy ni. Enemy number one. Tíyàn bá rí ejò, tíyàn bá rí àwọn ọba yìí, àwọn ọba ìlú ẹ̀ kéèyàn kọ́kọ́ pa kéèyàn tó pa ejò. Ẹ jọ, lágbájá nìyẹn, òun ló kú lójijì yìí, tó fi jẹ́ pé gbogbo any polity, any government workers, anybody, any government, anybody tó bá ti wà nínú government, tó ti wà nínú òṣèlú, ó kú o, ó ṣàìsàn o, mi ò ready àti pity anybody nínú wọn, torí èpè ló ń pa wọ́n. Èpè ló pa orí ọ̀pọ̀lọpọ̀ wọn. Kí lẹ́yìn tí wọ́n á pity wọn fún? Ẹ̀yin lẹ́ ń sọ pé kọ́lọ̀ ń gbèjà yín, kọ́lọ̀ ń gbèjà yín, tọ́lọ̀ ń bá wa ń pa wọ́n, ẹ̀ tí wọ́n máa pity wọn. Ṣé Tinubu akọ̀dédé yan lágbájá Sí olórí gbogbo sójà ilẹ̀ Yorùbá, Nàìjíríà, kò níṣẹ́ kan tó ṣe fún Tinubu débẹ̀ kó tó yàn án. Àwọn olóṣèlú ò ní yan ẹnìkan, wọn ò ní yan ẹnìkan láàrin wa sí ipò kan àfi kó ti ṣiṣẹ́ fún wọn, kó ti bà tọmọ Yorùbá kan jẹ́. Kò sí èyíkéyìí tó lè kúnú wọn tí mo lè pìtì ìṣẹ́jú kan. Kò sí èyíkéyìí tó lè kúnú wọn náà olóṣèlú tí mo lè pìtì ìṣẹ́jú kan. So tẹ bá gbọ́rọ̀ mi, ká ronú sí, ká mọ̀ sí wa. Ìyẹ́ ó yẹ kí àwọn ọba yìí ní nǹkan kan ṣe, àbí ká ní nǹkan kan ṣe, ká invite àwọn ọba yìí, àbí kí nǹkan kan àti ẹ̀ pa wá àti wọn papọ̀? Question ni kí gbogbo wa ká dáhùn ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Information táwọn èèyàn gbọ́ lánàá tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní oríṣi call yẹn pọ̀ jù. Bàbá gbàgede, wọ́n ní àwọn ọba wa ti sign, wọ́n láwọn ọba wa ti ṣe kinní kan. Lóòótọ́ ni nǹkan yẹn ṣẹlẹ̀, lóòótọ́ ni pé wọ́n gbé proposal wá for another 50 years, bẹ̀tẹ̀ mi ò rí ibi táwọn ọba wa ti sign bẹ̀ tó súnmọ́ probability wípé wọ́n sign 70% ni, because bó ṣe wà yẹn, wọ́n gbọ́n gan. Àwọn foreign kìíní yẹn, wọ́n gbọ́n, wọ́n lè gbá wọn bá wa mọ́ra. Why Lagos State? Why are they? Kí ló dé tí wọ́n organize meeting wọn sí Ifẹ̀? Orírun Yorùbá, gbogbo wa nígbàgbọ́ pé Ifẹ̀. Kí ló dé tó ń dúró ní Ifẹ̀? Ok, fine, wọn ò fẹ́ dúró Ifẹ̀. Kí ló dé tó ń dúró lọ́yọ̀ọ́? Ọ̀yọ́ sàtún ní ibi tá a tún mọ̀ pé tó nígbè olórí àwọn ọba Ọ̀yọ́ àti Ifẹ̀ náà ni. Why Lagos State? Why? So ó ní furasí and mark inú right up ta kai, wọ́n sọ síbẹ̀ pé Sanwó-Olú náà, wọ́n máa bá ṣe meeting ní Lagos State, wọ́n máa bá àwọn Yorùbá ṣe meeting. Why tó fi jẹ́ pàwa náà outstand? Torí pé gbogbo ìran mẹ́tẹ̀ẹ̀ta tó ń sọ pa lílọ, àwa la wà ní right track. Yorùbá ló wà ní right channel. Yorùbá ló súnmọ́ jù, ló ṣúọ̀ fojú pé lílọ yẹn ti súnmọ́, because we are taking the right steps, we are eating it, we are eating the nail on the head gan. Àwa Yorùbá move ní the right channel. They now study the da wọ́n dìde, èèyàn dìde gbé lẹ́tà wá bá wọn lọ́hùn ìsìnà fún wa yẹn, but ó normal kí wọ́n jẹ́ kán mọ̀. Ẹ̀yin lẹ fún wa ní, ẹ̀yin lẹ dà wá pọ̀, a fẹ́ lọ tiwa, a fẹ́ kó láàrin amalgamation yẹn. Ó ní tí Ìgbòho lọ ṣe ń bẹ̀, ètò gbé jáde láàrin yẹn. So tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn ọba wa sign, you people should ẹ ro future àwọn ọmọ yín. Ìtẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ o, ìtẹ́ buwọ́lù yẹn, tẹ́ buwọ́lù yẹn, death warrant ilẹ̀ Yorùbá lẹ buwọ́lù. Ìtàn dẹ̀ nígbàgbé gbogbo yín pátápátá látòkèdélẹ̀. Ìtàn nígbàgbé yín o, pẹ́yìn lẹ ta ilẹ̀ Yorùbá ní ọgbọ́n fàdákà síta bí ìgbà Júdásì ta Jésù. Nítorí wáyé pé lóòótọ́ lẹ sign, n kò sí ìdájọ́ tó wà fún Júdásì náà ló wà fún yín. Ẹ ti ta ìran yín dànù. Ní táwọn bàbá wa ṣe ń jọ́ kìíní àná, owó ẹrú, kódà tó rí inú ọba tó involve tó ń bá wọn ṣòwò ẹrú yẹn, tínú ẹ̀ ń dùn, tí ó mọ̀ pé àkọ́ ń ba lé ara ẹ̀ jẹ́, àdá ń bá àkọ́ jẹ́, kò mọ̀ pé ilé ara lòun bàjẹ́. Àwọn tẹ̀ ìjọba lé lórí, Fúlàní ṣojú yín gbé wọn, wọ́n ṣojú yín bá wọn sùn, wọ́n ṣojú yín rape wọn, wọ́n ṣojú yín gbowó ńlá lọ́wọ́ wọn, wọ́n á gbowó, wọn á tún pa míì. Kí lẹ̀yin ọba ṣe sí? Kódà wọ́n ń pẹ̀yìn ọba fúnra wọn. Ẹ̀yin gan rí kí wá ní ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń sago mọ́wọ́. Kí ni mọ́mi wa á ní? Kí ni ṣírímẹ́ǹtì ẹ? Kí ni ìṣírí yín? Kí ló ń ṣe yín lórí? Ìdùnnú wo lẹ fẹ́ sọ pé ẹ rí débi pé wà lẹ́yìn náà tún? Ok, ó tẹ́ wa lọ́rùn, ó yá, sign 2020, 2075, here we come. Ha, kódà bá rẹ́ni fi lo ẹ̀yìn ọba, yẹ kẹ́ ṣe kẹ́ ẹ gégùn fún ni, kẹ́ ẹ fadé ṣépè fún, kẹ́ ẹ nà ọ̀pá sí báyìí kó rìn lọ. Pẹ̀lú ẹdúró mọ́ ṣe ń ṣe wálẹ̀ Yorùbá yìí, ládùúrú mọ́ ṣe ń tẹ̀wá mẹ́bọ yìí, ládùúrú mọ́ ṣe ń tẹ̀wá mẹ́rẹ̀, tí wọ́n wọlé pa àwọn ọba wa, tí wọn ò ní respect fáwọn ọba mọ́, ẹ tún wá gbègbèkúgbè wá bá wa rárá àfẹ́. Ṣùgbọ́n o, ẹ má torí ń tá jẹ kẹ́ ẹ fi ba ń tá jẹ jẹ́ o. Ẹ má torí èní kẹ́ ẹ ba ọ̀la jẹ́. Ẹ rántí pé Àwọn ọmọ yín ni wọ́n ń ké yìí náà, ń pariwo yìí. Bẹ́ẹ̀ bá sọ pé kò kàn yín, ìtàn ní gbàgbé yín. That is that about that. Ẹ jẹ́ n fi àsìkò yìí kí n fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ń bá mi dá sọ̀rọ̀ Surprise. In fact, mi gbọ́dọ̀ tanra mi, àwọn èèyàn tí ń respond. Thank you very much, ma. Thank you very much, sir. Nítorí wọ́n á yà mí lẹ́nu ni pé àwọn tí wọ́n dá sọ̀rọ̀ ọmọ yẹn láti ilẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n bá mi dánú owó tá a kó fún ìyá Surprise lọ, the same set of people tún ti ń dà mí, wọ́n tún ti ń fún wa ní míì. Ẹlòmíì gan á tún pè mí, á tún ṣàdúrà, "Bàbá Gbàgede, sọmọ yẹn kò ní kú lágbára Ọlọ́run, ẹ fọkàn balẹ̀." Ẹ ṣé o, ẹ ṣé. I really really thank every one of you, àti daddy wa àti ẹ̀yin mummy wa tẹ́ ẹ bá mi dá sí i. Ẹ ṣé, mo dúpẹ́ o. Although the highest tí mo ṣe rí is 100,000 táwọn kan fún mi, 100. Then láti America, láti London, láti Nigeria, mo ti rí 50 50 50 tó pọ̀. Yes, in fact, the first 1 million, torí èmi ti ka 600,000 obìnrin yẹn mọ́ owó obìnrin yẹn mi ti kà mọ́ o. Mo ti ka obìnrin, mo ti ka owó obìnrin tó dúndùn yẹn mọ́ ń tèmi o. Tí a bá wá pa iná fowó tá a ti kówó fún surprise, tá a ti rówó fún Surprise, tọ́lọ́ ti lò lẹ̀mí ọmọ yẹn tán, tí wọ́n ti ń ṣe operation ẹ̀, owó tá a bá tún sì wá ń gbà, tówó yẹn bá pé, mi ní sọ pé iye tá a nídìí ti tó, mi ní sọ owó tá a bá ń gbà ẹ̀, àṣẹwà kó lọ fún woman yẹn. Nítorí fẹ́ ṣe nìyẹn o. Mi dẹ̀ fẹ́ kí anybody kó correct mi lé lórí. A lè fi ẹni tí ọ̀rọ̀ tiẹ̀ jẹ́ yàjòyàjò tó mú ẹ̀mí lọ́wọ́. Lóòótọ́, orúkọ obìnrin yẹn la fi gbowó, ṣùgbọ́n owó yẹn, mo decide lẹ́mìí ara mi pé ẹ̀mí ọmọ yìí ni akọ́kọ́ fẹ́ fi dóòlà náà. Mo lè proud of another 1 million, and tá a bá máa fi rí $1,000, a gbọ́dọ̀ ní 1.7 million, 1.8 million lọ́wọ́ ká tó lè pariwo pa ní $1,000, according to tíya Surprise dẹ̀ bá mi sọ lánàá. Mo kàn ẹni bá rí pé ẹbí mo kí fún lánàá ni, ṣùgbọ́n mo tún wá padà rò pé kí iṣẹ́jú obìnrin yìí máa wulẹ̀ tún máa jẹ́ kó máa sunkún ni. She called me, ó ń sọ pé eléyìí ò wúlò mọ́, bill yóò wúlò mọ́ rárá, má ṣu ẹ̀mọ́, kò wúlò mọ́ rárá. Wọ́n bill tí wọ́n wá fún lánàá again, per night, per night ní ilé tí wọ́n tó ń gbé tán wà tán fi wọ́n sí hospital náà ló nílé o. Lálẹ́ ẹjọ́ kan péré, per night tí wọ́n ń ṣẹ́ fún wọn, 1,000 rupee ni wọ́n ń ṣẹ́ fún wọn. Mo nítorí kí ni? Wọ́n ní bọ́n ṣe ń gbà nìyẹn. Mo ní ah. Then wọ́n náà ṣe investigation lórí mọ̀ kọ́ máa ṣe investigation. Wọ́n ní kan investigation yẹn, the highest money wọ́n lórí láti between kinní kan sí kinní kan. Má tẹ̀ ní kí wọ́n máa ṣe voice note kó send ẹ̀ sí mi kí n lè rí lò. Ó ní between bóyá 400 rupee sí 4,000 rupee. Ìyí tó le jù, tó ga jù bẹ́ẹ̀ ni wọ́n mú nínú investigation yẹn. Ọdún ó padà pay ọmọ yẹn, because àwọn nǹkan míì tán tún discover lára ọmọ yẹn, ká ní tó wé òpọ̀ ni, wọ́n lè má lè túṣu désàlẹ̀ kòkò bẹ́ẹ̀ lára ọmọ yẹn. Wọ́n lè sọ operation yẹn kó jẹ́ pé ń bọ̀ máa gbé délé, nǹkan míì ló tún máa wù lára ẹ̀. Mo sọ fún mọ́ ẹ pé má blame wọn o, má blame wọn pé tó le jù nù investigation náà ṣe, fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Tó bá sì ń jówó, Yorùbá ní ohun tó ní price àbá ohun tó níye, àbùkù kan. Àjà onígbókànà kò má dùn bẹ̀. Bó jẹ́ gbogbo tapá ti tán òun àrùn sí. Bó jẹ́ kọ́rọ́kọ́bọ̀ tèmi gan rí lọ́wọ́ ara mi tí ń bàrẹ̀ èèyàn fún mi mọ́, èmi gan àrùn sí. Kọ́mọ ìsáyè, kọ́mọ ìsáyè. Torí pé inú kóyè níyì àtàpọ̀nlé tèmi wà ní owó gbogbo ẹni tó fún wa lówó lówó yẹn fùnà. Nínú kóyè ni o. Nínú kóyè ni ọmọ yẹn lè wáyé wá jíṣẹ́ tọ́lọ́run fẹ́ràn tó rọ́ ọmọ yìí, ọmọ àmì ni. Ntójú yẹ ẹ̀rí gbà tó fẹ́ bí tó ń sọ fún mi, mo conclude lẹ́mìí ara mi pé ọmọ àmì lọmọ yìí. Àwọn ọmọ àmì ni wọ́n máa làwọn òbí wọn lójú wọn máa ń rí nǹkan bẹ́ẹ̀. Ọmọ àmì ni. Tọ́lọ́n bá wá lò wá sábàbí láti dóòlà ẹ̀mí ẹ̀, kò léèwọ̀. So per night wọ́n gba 1,000 rupee. Then oúnjẹ tó ń jẹ, kí ló náà fáwọn jẹ? Ní roti. Major staple food wọn ní India, roti pẹ̀lú rice ni. Roti àti rice. Roti yẹn bíi flour báyìí náà, bíi flour tàbí wheat náà fi ń ṣe bíi bread tí wọ́n nìyẹn, and that is their major staple food tó nílùú wọn. Pa oúnjẹ yẹn, wọ́n ṣe bíi 700 rupee láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Wọ́n dẹ̀ fọ́mọ ẹ̀ níbi biscuit nǹkan kan tó ń fún jẹ. Then àwọn oògùn nǹkan kan, oríṣiríṣi owó náà ṣẹ́. Lọ́rọ̀ kan, wọ́n ló tún sì nídìí $4,500. Ó náà sọ fóun pé àwọn máa gba $3,000 sí owó tóun ti deposit. Ení nìyẹn. Wọ́n wá ní kóun tọ́jú 1,500 sílẹ̀. Mo ló wá jẹ́ 4,500. Ó ní bẹ́ẹ̀ ni. Ah, mo kí fún lánàá, láwọn èèyàn onífẹ́ dárú owó bẹ́ẹ̀. Ọmọ etí 4,500 jẹ́ 4,500. Ó ní bẹ́ẹ̀ ni. Ah, owó yẹn tún ti lọ 7 million mi o. Àwọn èèyàn onífẹ́ dárú ẹ o. Mo ti sọ̀rọ̀ yẹn tán, mo ṣe wá rò lẹ́mìí mi pé mo tẹ̀ tó máa kóbìnrin ìṣirò ni kò lẹ́ níbọ̀dì bẹ́ẹ̀. Ó ti gbọ́ ọmọdé bẹ́ẹ̀, ó ti gbọ́ ọmọdé bẹ́ẹ̀ náà. Mo ṣe wá pè padà pé ya surprise, sá máa fàdúrà ràn gbogbo àwọn èèyàn lọ́wọ́, àmọ́ bá a ṣe máa ṣe sí. Mo láyọ̀ láti sọ fún wa pé the first 1 million ti wà lẹ̀, a tún ti kọwọ́ bọ second 1 million náà again. Tó bá ti ń pé owó tó a lè fi ṣẹ́ $1,000, èmi á lọ ra 1,000, wọ́n á lọ ra dọ́là yẹn fún un, ara 1,000 bàbá kó pamọ́. Tó bá ti pé, àfiránṣẹ́ sí i. Obìnrin gbà $3,000 tá a ṣe rírè, 4,000 tá a ṣe rírè, ó yá, gbà sọ́wọ́. Ó ní pé ńgbà tóun débẹ̀, owó tó bá òun débẹ̀ was 7,500. Ó dẹ̀ kó 7,000 fún wọn, ṣe $500 sọ́wọ́ náà. Tó wá ń béèrè mí lọ́wọ́ ẹ̀ kọ́ o. Bílù tiwa náà bá nírú hospital bẹ́ẹ̀, wọn ní máa chance wa o. Àwa la lọ bá wọn lọ́hùn o, àwọn kan náà wá bá wa o. Ẹ̀yin èèyàn, èsì ni mò ń fún yín. Mo náà máa ní kó ṣe voice note lẹ́nu. Tó bá dọ̀la nínú iṣẹ́ tá a máa ṣe Monday, à á lò lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀yin tẹ̀sí ń bá mi dá sọ̀rọ̀ obìnrin, lágbára Ọlọ́run, ọmọ tí yín náà ní kú, ẹ̀ ní sunkún ọmọ. Ẹ̀yin tẹ́ ti dàgbà, tẹ́ ti lọ́mọ ọmọ, àwọn ọmọ tí yín náà ní fojú sunkún ọmọ, ẹ̀ tó wá ní fojú sunkún àwọn ọmọ yín náà lágbára Ọlọ́run. Kódà àwọn ọmọ wa náà ní sunkún wa báyìí lágbára Ọlọ́run. Ẹ ṣeun, àwọn ọmọ wa jẹ́yàn láyé wa. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ o. Account wa tá a ṣe fowó sí náà rèé, ká má jẹ́ kó sú wa. Torí ẹ̀ mo sọ pé for now, anybody, mi ò ready láti ṣe anything fún ẹ. Ṣáàjẹ́ sì face ọ̀rọ̀ ọmọ yìí náà kọ́ lọ ń yè láyọ̀. Tí ẹ bá pè mí pé ẹ ṣe sá o, àti ṣe operation yẹn o, ọmọ yìí ti succeed o, kódà ihun tó bá wù báyìí kó máa ṣẹlẹ̀, inú wa máa dùn lọ ni. Ẹ ṣé, mo dúpẹ́ o, láyọ̀ o.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí.
Ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya. Ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira.